Sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Yọ àwọn tí ń ṣègbé. Ìwé orin, orin 100, yọ àwọn tí ń ṣègbé ṣáájú ẹni ń kú. Ẹ̀kọ́ àkọ́sórí. Ǹjẹ́ wọ́n wá ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Wọ́n wá ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ rí gbọ́? Wọ́n wá ṣe gbọ́ láìsí oníwàásù? Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 14. Bíbélì kíkà. Ìwé Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 13 títí dé 18. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ nípa ohun mímọ́ wọn á máa jẹ nínú ohun ti tẹ́ḿpìlì, àti àwọn tí ń dúró ti pẹpẹ wọn á máa ṣe àjọpín pẹ̀lú pẹpẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Olúwa sì ṣe ìlànà pé àwọn tí ń wàásù ìhìnrere kí wọ́n sì máa jẹ nípa ìhìnrere. Ṣùgbọ́n èmi kò lo ọ̀kan nínú nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ ni èmi kò sì kọ̀wé nǹkan wọ̀nyí nítorí kí a lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún mi, nítorí pé ó sàn fún mi kí èmi kúkú kú ju kí ẹnikẹ́ni kí ó sọ ògo mi di asán. Nítorí pé bí mo ti ń wàásù ìhìnrere, èmi kò lí ohun tí èmi ó fi ṣògo, nítorí pé àìgbọdọ̀ má ṣe wà lórí mi, àní mo gbé bí èmi kò bá wàásù ìhìnrere. Nítorí pé bí mo bá ń ṣe nǹkan yìí tinútinú mi, mo ní èrè kan, ṣùgbọ́n bí kò bá ṣe tinútinú mi, a ti fi iṣẹ́ ìríjú lé mi lọ́wọ́. Ǹjẹ́ kí ni a lè èrè mi? Pé nígbà tí mo bá ń wàásù ìhìnrere Kristi fún yín ní àìní ìnáwó, kí èmi kí ó má ṣe lo agbára mi nínú ìhìnrere ní kíkún. Ẹ̀kọ́. Iṣẹ́ ìránṣẹ́ ti wíwàásù ìhìnrere Kristi tí a gbé lé gbogbo onígbàgbọ́ òtítọ́ lọ́wọ́ nílò ìtara àti ìfẹ́. Ó jẹ́ dandan àti pé ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ wa gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù tí ó sọ ara rẹ̀ di ohun gbogbo fún gbogbo ènìyàn láti jèrè wọn fún Kristi, ṣùgbọ́n kì í ṣe láti darapọ̀ mọ́ wọn nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Ó fi tìfẹ́tìfẹ́ kọ àwọn ẹ̀tọ́ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìhìnrere láti lè jíṣẹ́ náà fún àwọn ènìyàn kí ó sì jèrè ọ̀pọ̀lọpọ̀ bí ó bá tilẹ̀ ṣeé ṣe fún Kristi. Ó yẹ kí àwọn onígbàgbọ́ àti òjíṣẹ́ tòótọ́ farawé Pọ́ọ̀lù. Ìtẹnumọ́ lórí àwọn ẹ̀tọ́ wọn lórí pẹpẹ nítorí ipò wọn nínú ara Kristi lè jẹ́ ìpalára sí ìhìnrere tí a rán wọn láti kéde. Kàkà bẹ́ẹ̀, Pọ́ọ̀lù ń wo ẹ̀bùn náà, adé àìdíbàjẹ́, èrè fún iṣẹ́ òjíṣẹ́ olóòótọ́ dípò àwọn ìṣúra ilé ayé yìí. Èyí tọ́ka sí pé ó dára láti fi ohun gbogbo rúbọ fún èrè ayérayé nìkan ní ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú lónìí láì ní Kristi. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń lọ sí ilé ìjọsìn, wọn kò jẹ nínú ọ̀rọ̀ tí ń fúnni ní ìyè tí ó lè gbà wọ́n là. Báwo ni wọ́n ṣe lè gbàgbọ́ kí wọ́n sì rí ìgbàlà bí? Bí wọ́n tilẹ̀ ń lọ sí ilé ìjọsìn, wọn kò tíì gbọ́ ọ̀rọ̀ náà nítòótọ́. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 14. Àwa tí a ti gbàlà gbọ́dọ̀ dìde kí a sì wàásù ọ̀rọ̀ náà fún gbogbo ènìyàn. Díẹ̀ nínú wọn kò tíì gbọ́ ìhìnrere tòótọ́ rí, nígbà tí àwọn mìíràn jẹ́ ìjẹ fún àwọn oníwàásù èké tí wọ́n fi àwọn ẹ̀kọ́ onírúurú sọ wọ́n di aláìmọ̀kan, àwọn ẹ̀kọ́ tí ó jẹ́ kí wọ́n jókòó sínú ìjọ nígbà tí wọ́n dúró de ìparun ayérayé láìmọ̀. Jésù ti san gbogbo gbèsè fún ìgbàlà wa pẹ̀lú ẹ̀mí rẹ̀. Ó tó àkókò láti dìde kí a sì gba àwọn tí ó ń ṣègbé sílẹ̀ lọ́wọ́ àwọn aṣojú ọ̀run àpáàdì. Dìde kí o sì wàásù ọ̀rọ̀ náà. Ẹ̀kọ́ àmúrelé. Wàásù ọ̀rọ̀ náà kí o sì gba ayé là. Àdúrà. Jésù Olúwa, fi ìfẹ́ àwọn ọkàn tí ó ń ṣègbé sí mi lọ́kàn, kí o sì ṣe ìrànlọ́wọ́ fún mi láti jẹ́ orísun ìwúrí àti ìbùkún nígbà gbogbo fún àwọn ìránṣẹ́ rẹ. Títí di ọ̀la, ó dàbọ̀.